Ẹ káàbọ̀ sí ìkànnì SMC DAO lórí YouTube. Ní ọ̀sẹ̀ tó kọjá, a ṣe research, ìyẹn ìwádìí kan lórí CultDAO token. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa research yìí, ẹ lè wá síbi abẹ́ blog ní www.smcdao.com kí ẹ wá kà nípa research tí a ṣe lórí CultDAO token. Tí ẹ bá sì fẹ́ rà, a ó máa kọ́ yín bí ẹ ṣe lè rà. Láti lè ṣe léyìí, ẹ ó kọ́ lọ sórí CoinMarketCap láti lọ wá contract address tí ẹ ó sì lo MetaMask yín láti lè ṣe rírà náà. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká lọ sórí CoinMarketCap. Lẹ́yìn tí a dé orí CoinMarketCap, ẹ jẹ́ ká wá síbi ibi ní tí a ti máa ń search, kí a wá CultDAO òun ní ìsàlẹ̀, a ó mú. Lẹ́yìn tí a ti mú tán, ẹ rí bí ó ṣe ń ṣe ní ọjà àgbáyé rẹ̀. A ó lọ wá contract address ẹ̀ láti lè ṣe àdàkọ, ìyẹn copy, sí orí fóònù wa. Èyí ni a ó máa fi ra CultDAO náà. Ẹ rí, Ethereum network ni a ó gbọ́ lórí copy èyí tó wà ní ẹ̀gbẹ́ rẹ̀ àti copy ẹ̀ nípa ti àdàkọ rẹ̀. Lẹ́yìn ìgbà náà, a ó lọ sí MetaMask wa láti lè ṣe ìdúnàdúrà náà. Láti lè ṣe léyìí, ká rí pé a ti fi owó sí orí MetaMask wallet wa náà. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ rí pé a ní $108 ni a ní lórí wallet tí a sì máa fi ṣe ìdúnàdúrà náà. A ó wá síbí, a ó wá síbi browser, a ó dẹ̀ tẹ uniswap.org síbí. Lẹ́yìn tí a bá tẹ, a ó wá. Tí a bá ti wá jáde, a ó wá sí ibi. Ká rí dájú pé uniswap.org ni a tẹ̀, kí a má bàa lọ sí àṣìṣe, kí a lọ bọ́ sọ́wọ́ àwọn arábí. A ó gbọ́ lórí launch. Lẹ́yìn tí a ti dé ibi tán, a ó mú select token níbí. Ṣùgbọ́n ká tó ṣe léyìí, ẹ jẹ́ ká connect wallet wa. Connect. Lẹ́yìn tí a bá ti so pọ̀ tán, lẹ́yìn ìgbà náà, a ó ṣe rí coin tí a fẹ́ fi rà ní ó wà lókè ní sí Ethereum. A ó sì mú ẹlẹ́ẹ̀kejì tí ó wà nísàlẹ̀ nípa gbọ́ lórí select token. A gbọ́ lórí select token tán, a ó paste contract address tí a ti ṣàdàkọ rẹ̀ ní ibí. A ó paste ẹ̀ sí ibẹ̀. Ẹ jẹ́ á tún sínú àdàkọ yẹn sí, ká rí copy. Lẹ́yìn tí a bá ti tún kọ tán, tí a bá ti ṣàdàkọ ẹ̀ tán, ká padà síbí kí a dẹ̀ paste ẹ̀ síbí, ìyẹn ni pé kí a tẹ̀ síbí, kí a sì import. Gbọ́ lórí import yìí. Lẹ́yìn tí a bá ti gbọ́ lórí import tán, yóò ní ká confirm. Lẹ́yìn ìgbà náà yóò gbé wá. A ó sì fi maximum la fẹ́ fi ra coin yìí. Lẹ́yìn tí a tẹ max tán, ẹ pé gbogbo ẹ̀, a ó gbọ́ lórí swap láti lè ṣe ìdúnàdúrà náà. Confirm swap, ó ti ń ṣe lọ́wọ́. A ó sì gbọ́ lórí confirm. Transaction submitted, ìyẹn ni pé ó ti parí ìdúnàdúrà náà. Lẹ́yìn tí a ti ṣe léyìí tán, a gbọ́ lórí add cut, ìyẹn ni pé ká fi cut token yẹn sí orí wallet wa. Add token, àti fi sí orí wallet wa. Báyìí ni ẹ sì lè ra CultDAO token sí orí MetaMask yín. Ẹ má gbàgbé kí ẹ bá subscribe sí orí YouTube wa. Bákan náà kí ẹ bá wa fẹ́ràn fídíò yìí. Ẹ ṣé, ó dàbọ̀.